Gbogbo nǹkan tí mò ń gbọ́ lókè sí i bẹ́ẹ̀ ni pé ń bá ọkọ ẹ sọ̀rọ̀.
Wo, mi ò bá ọkàn sọ̀rọ̀ jàre, mo kàn ń think out loud.
Àṣírí ti tú, ọmọ yìí ló pọ̀ ọmọ mi. Ẹ̀wọ̀n tẹ́ máa ṣe sórí ẹ̀yin àti ọ̀bọ lẹ́ máa padà jẹ́sẹ̀.
Àbí malájà ká pa ajá ẹ̀ tó lẹ́nu mo ṣe wá fi ẹjọ́ wọn sùn ẹ̀ kó bá mi kìlọ̀ fún ọ níbi tó ti ń gbọ́.
Mo ṣe mọ oríṣi táwọn kan ṣe máa ń gbàdúrà pé nílé ayé táwọn wá, àwọn ò gbúdọ̀ báyìí ọkọ lé ọkọ táwọn lọ.
Ṣé èdè pàpà tó wọ̀ sọ́rùn àtòrùka ńlá ọwọ́ ẹ̀ tó wọ̀ ọjọ́ tó ń jáde nǹkan?
Lọ sí mọ́ṣúárì wà bá.
Kò sábìámọ́ tó máa ṣe tí ò ní hùwà bó ṣe ń hùwà náà, àwọn ọmọ ló ń ta wọ́n náà.
Ṣé wọ́n ń ṣe bí abiyamọ àbí wọ́n ń ṣe bí abiagba?
Ó pa mí lọ́mọ tó tún dẹ́rù bà mí, òun dún màá rún màá rún mọ́ mi ìwọ. Kódà kórìí ẹ yí dànù.
Ṣé ẹ wo nǹkan, ṣé ẹ ní tìjú ni? Ọmọ yín kú táìpù, ẹ máa wá ró jẹ́jẹ́, ẹ máa kó dúdú, ẹ máa kágbá kiri.
Ìyá ẹ.
Fílẹ̀ fún mi, o ti need the help. Yes, like you are not fine. Nǹkan tí ń ṣe ẹ́.
Mo ṣe tí ò bá jẹ́ kó sọ kóró lànà ni ó yẹ kí n wà yín wálẹ̀.
Àti àná gbàgbé ó lọ wọn lèmi àti ẹ.
Bàbá mi kì wọ́n nílò gidigidi gan, wàá pè wọ́n níbi tán ti ń gbọ́. Tó máa ti ọwọ́ bọ̀ mí lẹ́nu, mo máa rí ọwọ́ ẹ̀ bọ́ sílẹ̀ ni.